Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń wò mí lé, mo kí n pọ̀. Ṣe é mọ̀ pé tí nǹkan bá wà tí ó bá jẹ́ nǹkan tí ó yàyàn lẹ́nu, àlèyàn máa ṣe, tàbí kí ọ̀rọ̀ nǹkan mi tó tún jọ̀ lójú náà, at the same time náà àná lèèyàn máa ṣe. Níjọ́ tí mo ti ń ṣiṣẹ́ mi káàkiri, tí mo ń from one location to another location, one place to another place, mo pẹ́ ní Abẹ́òkúta ní èní. Then mo ṣáà wò pé mo dẹ̀ ní ọ̀kan ṣe lẹ́kọ̀ọ́ ní ọ̀làlà, mo ní láti gbéra pé kè jẹ́ kí n máa lọ. But to my surprise, all the way from Abẹ́òkúta títí tí ní orí Kọ́bápẹ́ Road tí mo fi dé interchange Ṣàgámù yìí bí báyìí, iná tí mo wò kọ̀ọ̀kan ní bẹ̀rẹ̀rẹ̀. Bẹ́sẹ̀ wọ́n yẹn first security láyé yìí, iná ni. Tí mọ́lẹ̀ bá wà, ẹni tó fẹ́ ṣàbúrú fún ara ẹ̀ gbogbogbò máa kọ́kọ́ rò pé méjì. Eléyìí jẹ́ nǹkan tó yẹ pé ó yà mí lẹ́nu. Mo wá pé ah, so in Ogun State wa ń bí báyìí, àwọn kan dè máa sọ pé gómìnà kan ò ṣe gbá, gómìnà kan ò ṣàwo. Eléyìí tó ṣe yìí kọ́, gbogbo ọ̀nà kò sí kọ̀tọ̀, kò sẹ́ni tí kò sí gé, kò sí kòtò lójú ọ̀nà ara tọ̀. Ah, gómìnà, èmi gbé kudos fún yín o, mo gbé kudos fún yín tó pọ̀ jù pàápàá. Ẹlẹ́dàá ọlọ́jọ́ ní gbọ́ gbogbo àwọn governors tí wọ́n ti wá ní kákún wọn náà ṣe one or two things tí wọ́n bọ̀tẹ́ ẹyọ kan tí mo rí ó jọ mi lójú. Àmọ́ ojú ogun ẹ̀ lọ, gómìnà wa, ẹ má gbàgbé ìlérí tẹ́ ṣe fún wa o. Bẹ́ẹ̀ ṣe ṣe ọ̀nà kan máa pẹ́ yìí, bó ṣe dá yìí lọ́nà ọ̀nà Ìjẹ̀bú Òde sí Ẹ̀pẹ́ bákan náà, mo rí gbà tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ rántí wa ní Ìlàró lọ́hùn, from Ìlàró to Owódé Road, Owódé to Adó lọ sí Badagry, gbogbo ẹ̀ náà ẹ̀ bá wa ṣe lágbára Olódùmarè. Ọlọ́run adé fún ẹ ṣe. Wọ́n ní pẹ́pẹ́ sípẹ́ kínní kan, ọmọ tó mọ̀wé, wọ́n ní kì í pẹ́ ní kì í repeat class. Ìkò sí nǹkan tó jọ sà, ẹ máa repeat ẹ̀kan yìí sà, ẹ repeat class yìí lágbára Ọlọ́run, bí tipátipá ti túláàsì túláàsì ẹ repeat, nítorí pé àwọn new people míì tí wọ́n ń bọ̀, táwọn náà fẹ́ abáyé ṣùgbọ́n tó ń bọ̀ tó wáyé pé àti mẹ́tò máa wọlé àdẹ̀mẹ́ tí ó máa jákulẹ̀. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ẹ̀yin máa repeat class ẹ̀yẹ ẹ̀wọ̀n ayé á dìbò fún pẹ̀lú nǹkan tó rí á dẹ̀ wọlé ní agbára Ọlọ́run ọba alájùlọ. Ọlọ́run àfún ṣe. Tó ẹ máa repeat ni o lágbára Ọlọ́run. Ẹ commissioner wa, commissioner for works, mo kí ẹ̀yin náà tó pé tí component bá da or tí cabinet bá da, if the component is not good, bí ìgbà tí pé yẹn ṣe yín gbé ẹ̀yìn ìgbàdo sí ẹ̀yìn gbá ni. Mo gbé kudos fún ẹ̀yin náà ní agbó Olódùmarè. Ẹ ṣe àṣeyege. Gbogbo nǹkan mi tó bá tún yẹ kẹ́ tún touch náà, ẹ bá eléyìí tí kò ń bẹ̀ nìyẹn, eléyìí tí kò ń bẹ̀ nìyẹn. Àwọn létí ẹ̀kọ́ náà lórí digital ìpolówó ẹ̀ńjọ́sí náà, gbogbo àwọn yẹn náà lọ bẹ́ẹ̀ náà. Ẹ wá àmàkàn náà bí àwọn pẹ́ta rẹ̀ la máa ń jálè ìsúsà. Àwọn ìtàn kọ́ sílẹ̀ àròdọ̀ ẹ̀jẹ̀ kó bá tún ẹ jẹ́ bó ṣe pọ̀ ní sáìdì ìbẹ̀rù kẹjọ kó a máa rà á kí gbé àlọ́ lọ́wọ́ àwọn owó yẹn bá tiẹ̀ tí ní bó ṣe ká dájọ́. Ọlọ́wà fún àṣẹ. Thank you very much. Ọmọ ogun ẹ̀yẹ máa sọ àṣẹ ya.
This is Nigeria o, Nigeria rèé o. Eh? Nigeria rèé o. Messed up country. This is Sango, Sango Ota. This is Sango Ota. This is what we are seeing in this country, Nigeria. Nǹkan tá à ń rí Nigeria rèé o.
Ìyà jẹ wọ́n o, Ọlọ́run ló máa mú wọn o.
Can you see?
Wọ́n wo gbogbo àwọn èèyàn tó fìyà jẹ.
Can you see? Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn?
Wọ́n wò wá, wọ́n rí wọn, wọ́n ṣe wọ́n báyìí.
The government, this government, they are all evil.
Ìyà jẹ gbogbo
Ẹ ti rí. A ti sọ pé ká kúrò nu Nàìjíríà o, ẹ jẹ́ ká kúrò nu Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò nu Nàìjíríà o. Let us have our own country, Yoruba land. You are saying we go lọ síbo. We have our own country so we can govern ourselves. Nǹkan tá à ń sọ nìyẹn. Ibo lẹ́ ń lọ? You are a fool. You are a fool if you don't know. Go and read your history. You will know you are not a Nigerian. You have your own kingdom before. You are a fool. Yoruba land has been existing before Nigeria. Biafra land has been existing before Nigeria.
The British brought this to us. The British brought this mayhem to us. This sufferness. Yeah. The British people brought this sufferness to us. You can see people are suffering. The British, they brought sufferness to us in this country.
APC. Daddy the chest APC gan.
Àwọn tó ń kó
Can see. This is sufferness. APC government, the worst government ever. Ẹ jẹ́ kí everybody lọ lọ́tọ̀lọ́tọ̀. Kí Yorùbá lọ lọ́tọ̀, kí Biafra lọ lọ́tọ̀. Ẹni tó bá fẹ́ lọ kó lọ lọ́tọ̀. We need development. We need development. We don't want to be in Nigeria anymore. We don't want to be in Nigeria anymore.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.